Kéèyàn dá yàn lára yá, kínú èèyàn ó dùn, kéèyàn sì tún mú kéèyàn kọrin tó mú sense wáyé. Ó máa gbọ́ tí wọ́n sọ Òṣùpá ló ń sọ ni. Ó ní ìṣẹ́ṣẹ́ ní kárọ́jò ìyàbá ń jẹ́ ní ká máa mọ ọkàn ó ti dání lójú pé.
Gbàgbé.
Ó máa tán.
Iṣẹ́ òṣèwà yìí ò jẹjẹ wá.
Ọmọ kí ló fún ẹ?
Àwọn ò lè kọrin ìrònú báwọn tí wa.
Ṣé kí tó já ẹ tán? Ṣé kí tó já ẹ tán? Wọ́n gbé wá ní.
Ó máa kọrin òkúnjọ nẹ́mì.
Kò jọ, kò jọ.
A ní kò gbọ́ orin.
Àní kẹ́ ẹ entertain, kẹ́ ẹ entertain, kẹ́ ẹ entertain.
Kí mo sọ? Wo jẹ́ kí já ẹ tán.
Ọkọ tọmọ mi bá tún wá pè tán. Tó wọ orí ìmúra tèmi gan mo ṣe máa.
Jẹ́ kán mọ̀. Jẹ́ kán mọ̀.
Èmi lọ wọ.
Nínú ọgbà ẹ. Sórí àtẹ́nà gangan gangan ọmọ ń fọ́ fún.
Òun èrè àgàgà ní yìí bẹ̀.
Èrè àgàgà
Òun gàgà ní yìí bẹ̀.
Ìyẹn ni rẹ̀.
Àlàbí ọjọ́ yẹn máa rẹ̀ ó bàbá. Ìmọ̀ràn tí wọ́n ti rò pín pé kí ni.
Kò lè jẹ́ màmá o. Ọmọ.
Ẹni tí ó fọwọ́ sọ̀yà pé ara wa ni.
Ara wa ní mọ̀nà. Sílẹ̀.
Nísìrò nígbà lọ tó ń bọ̀. Ó lọ tó ń bọ̀ bílẹ̀.
Orin yẹn ni ó fún mi ní spirit.
Alábí kan tán sọ pé ń kọ wá ọ̀ wọ́n lè tì wọ́n bá.
Wọ́n lè pa.
Wọ́n ṣe kí ni?
Wọ́n Àlàbí ọjọ́ yẹn máa rẹ̀ ó.
Wọ́n ṣe kí ni? Owó kẹ̀. Owó yìí sáré nàpa. Yìí sáré nàpa bẹ́ẹ̀ ni.